Ìgbà lójú ní ẹ̀rí ni ẹ tí ò bá rí rẹ lónìí ló wà ní gbogbo àmì tí wàá bẹ̀ tẹ́ ẹ̀ bá rí ẹ̀rí nìyẹn. First one is igbá. Èmi Àdìgún ọmọ kìíní àbímọ mi, èmi ìwìn ilẹ̀ lórílẹ̀. Ṣé mo gbà mí ò gbà á?
Ẹ gbà á.
Ṣé mo gbà á?
Ẹ gbà.
Àdìgún mọ̀ mi.
Ẹ gbà tán. Kí ni orúkọ ọmọ tí a bí tẹ̀lé Àlàbá?
Ìdògbé.
Ẹ̀kọ́. Òrìṣà wo ní Yorùbá ò kì í fún lẹ́mu mu? Òrìṣà tó yẹ pé èèwọ̀ ẹ̀ ẹmu ni.
Ẹ eléyìí mo máa ṣàlàyé ẹ̀ dáadáa kó lè yé àwọn ará ilé. Gbogbo òrìṣà làdìgún nínú eré Àbàkẹ́ Olódodo, òòṣà ní kàn ń bọ̀. A kì í fún Àdìgún lẹ́nu tó bá mẹ́mu lásán, gbogbo òdó. Gbogbo ìgbà dorí kò ẹ má yẹ fún Àdìgún ní ẹmu. Òòṣà làdìgún. Àdìgún èmi òòṣà ewu ilẹ̀ lórílẹ̀ òkè níbi tí dẹ́rù balẹ̀.
Yorùbá dùn lédè.
Ẹ káàbọ̀ sí abala Yorùbá Dùn Lédè. Lórí ètò yìí, àkọ́tọ́ àti àmì ohùn èdè Yorùbá ló jẹ wá lógún. Lórí ètò yìí, a máa béèrè ìbéèrè 10 lọ́wọ́ yín láti dán Yorùbá yín wò. Ẹ máa fi gègé tó wà lọ́wọ́ yín kọ ìdáhùn yín sórí tákàdá. Lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀.
Ẹ kú ilé o.
Ní àkọ́kọ́, ẹ bá wa dárúkọ yín fún aráalé àti nǹkan tẹ́ ń ṣe.
Orúkọ mi ni Alaba Ultimate. Eléré orí ìtàgé ni mí, mo sì jẹ́ akọrin gbajúgbajà ní gbogbo àgbáyé.
Ẹ káàbọ̀ sí orí ètò wa. Ìbéèrè kínní, ẹ bá wa ṣe àkọsílẹ̀ orúkọ yín, orúkọ Yorùbá yín sí orí tákàdá tó wà lọ́wọ́ yín pẹ̀lú àmì ohùn àti àkọ́tọ́ tó tọ́.
Ṣé
Ẹ jẹ́ ká wò. Dòdòmí.
Dòdòmí Ìṣọ̀lá. Ṣé mo gbà á?
Ẹ gbà.
Àdìgún mọ̀ mi.
Ẹ gbà tán. Yorùbá ò kì í lo S àti H. A ní ṣí, a ní sí. Ẹ fọwọ́ ara yín tún wa yín ṣe. Ó yá. Ọ yín náà ó yẹ kó lọ́mọ ń dì. Ẹ pa H rẹ́ kẹ́kọ́ mọ́ sí ń dì.
Ẹ má bínú, màá tún kọ́ ni. Mo ti lọ́wọ́ mi, ẹ má bínú.
Bẹ́ẹ̀ ni.
Èmi ìwìn ilẹ̀ lórílẹ̀. Ṣé mo gbà mí ò gbà á?
Ẹ gbà á. Ìbéèrè kejì, ẹ bá wa fi àmì òun sí orí àwọn ọ̀rọ̀ yìí. Igbá. Igbá.
Igbá.
Igbá.
Igba.
Ìgbá.
Ah, mo ti tó mo ti kọ́ tóbi jù, ẹ má bínú. Ẹ yẹn tuntun.
Igbá. Igbá. Ìgbá. Ìgbà.
So mẹ́rin ni.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà. Igbá. Èmi, èmi. So èwo ni ìgbà? Ẹlẹ́kẹta àbí?
Bẹ́ẹ̀ ni.
Ìgbà.
Igbá.
So Igbá.
Ìgbá. Igbá. Ìgbá. Ìgbà. Igbá.
Remi. So first one is Remi. Àbí? Remi, igbá. Remi, Remi. Jẹ́ fi yẹn lẹ̀.
Ìgbà. Dòdò. Ìyẹn náà lámì. Dòdò. Igba. Igba is rere. Rere. Àti
Ìgbá.
Ìgbá. Dòmí. Dòmí. Ha!
Ẹ fà mí sí.
Lójijì ni ẹ̀rí mi. Ẹ tí ò bá rí rẹ lónìí ló wòrán mi. Gbogbo àmì ti wà bẹ̀ tẹ́ ẹ̀ bá rí ẹ̀rí nìyẹn. First one is igba. Lẹ́ẹ̀kejì igba. Ẹlẹ́ẹ̀kẹta ìgbá. Ẹlẹ́ẹ̀kẹrin ìgbà. Tí ó jẹ́ tó sọ fún yín, igba is re, igba is re mí.
Ẹ fẹ́ kọ́ sí.
Ẹ wá mi ní ṣe ẹ wá ní Ṣọlá ni ẹ wá ní Àdìgún ni.
Kí ni orúkọ ọmọ tí a bí tẹ̀lé Àlàbá?
Ìdògbé.
Ẹ̀kọ́.
Ì.
Ẹ fà mí sí ni.
Ah, jeez. Do, do, mi, do, do, mi, do, do, mi.
Ẹ já wò.
Do, Do, mi.
Bẹ́ẹ̀ni. Ẹ gbà á.
Ah, ah, èmi Àdìgún, ọmọ kìíní àbímọ mi.
Ẹ fi àmì sí orí ọ̀rọ̀ yìí. Àgbàlagbà.
Dòdò mi, dò, a, gbà, la, gbà, dòdò. Gbẹ̀lẹ́. Ó ẹ máa dùn bẹ́ẹ̀.
Mímí mi rè lẹ́bi sí. Ẹ ṣe.
Ok. Báwo ni ẹ pé?
Dòdòredò àgbàlagbà.
Ok, kò ń ṣe dodo míjọ Musa.
Bẹ́ẹ̀ni, ẹ ṣe.
Abájọ.
Ṣùgbọ́n àkọ́tọ̀ ẹgbà.
Báwo ni kí ni?
Ìbéèrè karùn-ún.
Béèrè karùn-ún.
Ẹ ṣe àkọsílẹ̀ èso kan tí ó bẹ̀rẹ̀ pẹ̀lú A.
Apple. Ẹ ṣé mo sọ apple? Yorùbá kọ́ yẹn o. Àgbálùmọ̀.
Ẹ fàmì sí i.
Ẹ lè bẹ́ẹ̀.
Dòmídòmí àgbálùmọ̀. Mi ò tún rí ni.
Ó ní. Dòmí dòmí dòmí. Ó nìyẹn. Ṣé mo ṣe?
Ẹ gbà á.
Ok.
Tẹ bá fàmì sí.
Ok. Mo fà mí sí.
Ẹ ti fẹnu ẹ ti fẹnu fàmì sí.
Ẹ dòmí dòmí yà.
Ìbéèrè kẹfà. Ẹ dárúkọ oúnjẹ méjì tí a máa ń pọ́n sínú ewé.
A máa ń pọn sínú ewé.
Oúnjẹ méjì tá à ń pọ́n sínú ewé.
Sorry.
Ọ̀ọ̀lẹ̀. Ẹ ṣi àmì ohùn. Ọ̀lẹ̀ mímí náà fi sí.
Ok. Ìyẹn kọ́.
Ìrẹsì dòredò, ẹgbà yẹn.
Ẹ pàtẹ́wọ́ fún mi. Àti ìfún ìgbà kọ́nu méjì.
Ẹ gbìyànjú.
Ó di mẹ́jọ.
Ó di then ìbéèrè keje.
Ah. Mo bá tán.
Kí ni oṣù April ní Yorùbá?
Ah! Mo fẹ́ sọ pé àìkú ajé yìí ṣẹ́gun. Ìgbà pé ọ̀sẹ̀ nìyẹn, àbí?
Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ ọ̀sẹ̀ nìyẹn. Mo mọ̀ pé ẹ ṣe ìrẹ̀lẹ̀ rẹ̀ ṣé ìwé ni àbí igbe ìgbìdú o? So ige àbí ìwé? Igbe. Yes, mo gbà. Mi ò gbà. Ọkùn ṣe mi ò gbà ni.
Ẹ̀kọ́.
Mo ní igbe. No, at least mo mọ, mo ní ah, nǹkan tí mo get yẹn lásán. Igbe. Ṣé igbe ni?
Rere, ẹ tún fàmì sí, ẹ ṣàmì o, ẹ fàmì rere, ẹ fi hàn wá padà. Ẹ gbà.
Igbe. So kò sámì inú rere.
Rere, a kì í fàmì sí re.
Thank you. Mo ṣáà sọ náà pé kí ló ṣe mí látẹ̀. So mo get igbe.
Bẹ́ẹ̀ ni, ẹ gbà yẹn. Òrìṣà wo ni Yorùbá ò kì í fún lẹ́mu mu? Òrìṣà tó yẹ pé èèwọ̀ ẹ̀ ẹmu ni.
Ẹ eléyìí mo máa ṣàlàyé ẹ̀ dáadáa kó lè yé àwọn ará ilé. Gbogbo òrìṣà ládìgún nínú eré Làbákẹ́ Olódodo, òòṣà ní tó ń bọ̀. A kì í fún Àdìgún lẹ́nu mu. Tó bá mẹ́mu lásán, gbogbo òlú. Gbogbo òlú adóríkodò. Ẹ má yẹ fún Àdìgún ní ẹmu. Òòṣà làdìgún. Àdìgún èmi òòṣà. Èèwọ̀ ilẹ̀ lórílẹ̀. Òkè níbi tí dẹ́rù balẹ̀.
Ìbéèrè kẹsàn-án.
Ìbéèrè kẹsàn-án.
Ẹ ṣe àkọsílẹ̀ iṣẹ́ ọwọ́ kan tí ìran Yorùbá ń ṣe tẹ́ ẹ mọ̀. Iṣẹ́ olórin.
Thank you.
Ṣé iṣẹ́ ọwọ́ ni iṣẹ́ olórin?
Iṣẹ́ ọwọ́ ni o. Iṣẹ́ ọwọ́ tí mo ní nìyẹn, iṣẹ́ orin, iṣẹ́ ọwọ́ mi ni o.
Bẹ́ẹ̀ni.
So ṣe fún mi àbí kí n tún fún mi, ó tún mi tí mo lè fún ẹ̀yẹ fún yín ni mi.
Àfin.
Màá fún yín ní mi. Tí iṣẹ́ Yorùbá tó ń ṣe. Iṣẹ́ ayan gàárì. Iṣẹ́ adẹ́mu. Awa kòkó. Awa kòkó. Rere. Dòmí. Kòkó. No, yeah, dòmí. Rere. Dò. Mí. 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 Ẹ lo mí yẹn bẹ́ẹ̀.
Àwa
Hey!
Ìbéèrè kẹwàá tí ó jẹ́ ìbéèrè tó gbẹ̀yìn.
Thank you. Thank you, God.
Kí ni orúkọ àwọ̀ fún white lédè Yorùbá? Bẹ́ẹ̀ ni, ẹ gbà á.
Ẹ pàtẹ́wọ́ fún mi. Bàbá, ẹ pàtẹ́wọ́ f'Àdìgún. Bàbá, ẹ pàtẹ́wọ́ f'Àdìgún.
Ẹ ṣé tí ẹ wá sí orí ètò Yorùbá Dùn Lédè.
Ẹ̀yin tèmi nílé lóko, orúkọ tèmi ò yí padà, Àlàbá Ultimate, ọmọ yín, lólùfẹ́ yín, Àlàbá Ultimate. Ẹ jọ̀ọ́, ẹ má bá wa wo ètò Yorùbá Dùn Lédè, Yorùbá Dùn Dòdò mírèrè dùn, Yorùbá Dùn Lédè lórí Oyinmọmọ TV lórí YouTube. Ẹ má ṣaláì wò ó. Tẹ́ ẹ bá wò, èmi Àdìgún.